Ọpẹ́ ni fọ́nà ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní ogun tá ni. A tún wà pẹ̀lú ikọ̀ àti ìrìnjú Elédùmarè, Apostle S. Adeniyi David wa ń pè ní bàbá lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn náà ní olùdásílẹ̀ ìjọ Eschatos Apostolic Faith Salvation Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ bá fàdúrà o, ká fàdúrà bẹ̀rẹ̀.
Orúkọ Jésù.
Àmín.
Mo gbàdúà, ẹ ò ní rí ìnira.
Àmín.
Ayé yín yóò sì ráàánú gbà.
Àmín.
Ẹ ò ní rí ibi kankan o.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín. Bàbá, níta fẹ́ gbé ẹ̀wò ní sáà náà ni iṣẹ́ wòlíì. Lára àwọn iṣẹ́ wòlíì tá a gbé yẹ̀wò náà ni ọwọ́ fífọ̀, ọmọ bíbí, ilé gbígbé àti ọ̀gẹ̀dẹ̀. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tá a kó pọ̀ sójú kan yìí, kí ni ìtumọ̀ wọn? Ipa wo ló ní nílé ayé ẹ̀dá? Kí lẹ̀dá lè ṣe láti jàjàbọ́ nínú àwọn ogun tó rọ̀ mọ́ irú nǹkan báyìí?
Olúwa Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọwọ́. Ẹ rí i pé àṣẹ kan ń bẹ ní ọwọ́ wa. A kọ àwọn ìlà kan síbẹ̀. Àwọn ìtọ̀nà ayé nìyẹn. Wọ́n ti ṣe àwọn ìtọ̀nà ayé síbẹ̀. Bolúkúlùkù ó ti gbé ìrìn àjò rẹ̀. Tẹ́ ẹ bá wò ó, tẹ́ ẹ bá lọ fi ọwọ́ tí ń sí inú fingerprint, tèmi fi tèmi síbẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni result tó máa mú jáde. So ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìran tí Olúwa fún olúkúlùkù wa sáyé láti wá dà àti láti wá ṣe. Ṣùgbọ́n a ti dí iṣẹ́ ẹlòmíì lọ́wọ́ láti pa ọwọ́. Nípa ọwọ́ tí ẹ̀ ń wò yìí, ọwọ́ yìí pẹ̀lú ẹlòmíì ti kàgbákò ńlá. Ọwọ́ bíbà ẹlòmíì ti rí wàhálà. Ọwọ́ tó fún un lówó ni wàhálà ti dé sẹ́lòmíì. Ọwọ́ tó ràn ẹlòmíì lọ́wọ́ ni wàhálà ti dé. Ọwọ́ tí ẹlòmíì ràn lọ́wọ́ ni wàhálà ti dé. Ọwọ́ tí ẹlòmíì ràn lọ́wọ́, gẹ́gẹ́ bí mo ti sọ, ló dá wàhálà lẹ̀ sí ayé ẹlòmíì. Nǹkan tẹ́lòmíì sì gbà lọ́wọ́ ẹlòmíì náà ló dá wàhálà sínú ayé rẹ̀. Ọwọ́ rẹ, bó o bá rí àmì ṣe láti sìn lọ, yóò máa mú èrè wá.
Àmín.
Ọwọ́ wa yóò máa mú èrè wá.
Àmín.
Ẹ gbọ́ gbogbo ènìyàn, jẹ́ kí n kàn sọ nǹkan yìí, o lè ṣe é, á dẹ̀ fún ọ ní ìrọ̀rùn nípa ọwọ́. O ò gbọ́dọ̀ fi ọwọ́ rẹ sílẹ̀ kó o sì máa wòran, nítorí wípé òun ló ń lò fún gbogbo ìrìn àjò ayé rẹ. Mo gbàdúrà, ọwọ́ wa máa mú èrè jáde ṣẹ́ ní orúkọ Jésù. Èyí ni n bá fi sọ fún ọ pé tó o bá lè ṣe nǹkan kékeré yìí, á dẹ̀ di ńlá. Á máa mú àwọn àmì búburú tó ti dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ láti ọwọ́, á máa mú kúrò. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, màá fi àwọn nǹkan yìí sílẹ̀. Jọ àkọ́kọ́, gbogbo èèyàn ló lè rí i, àmọ́ tó o bá rí i, bọ̀ tó dájú jù tó o bá rí i, tó o bá rí coconut, omi inú rẹ̀ kàn jó síbì kan. Tó bá ti jó, tó bá jó lónìí, tó bá di àárọ̀ ọjọ́ kejì, màá fún ọ láwọn sáàmù kan tí wàá kà sí. Àárọ̀ ọjọ́ kejì tó bá ti jó, tó bá ti gẹ̀tẹ̀, tó bá ti jó, tó bá di àárọ̀ ọjọ́ kejì, àárọ̀ ọjọ́ kejì yìí ní ìdájí kùtùkùtù ló máa mú un. Ọjọ́ 3 ló fi máa lò ó. O lè gẹ̀ẹ́tì bóyá mẹ́ta, omi rẹ̀ lásán náà ló nílò. Kàn jó síbì kan, jó sínú nǹkan tó mọ́, jó omi yẹn sínú nǹkan tó mọ́ dáadáa. Ọlọ́run tó ní àtúnṣe rere yóò ṣe àtúnṣe rere nínú ìrìn àjò yín. Àwọn nǹkan tẹ́ ẹ ti fọwọ́ bà tí kò sí àṣeyọrí yóò máa bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí yóò máa wà. Àwọn ibi tí ọ̀nà ti dí, ọ̀nà máa máa là. Àwọn ohun tí ẹ rí ohun rere gbà, ẹ ó máa rí ohun rere gbà. Pẹ̀lú ìrìn àjò yìí, mo gba Ọlọ́run gbọ́ pé Olúwa yóò ṣàánú fún yín. Ẹ jó omi yẹn sínú ike tó mọ́ kan, ẹ lè rà á, kẹ́ wá kọfà ẹ̀. Tó bá ti di àárọ̀ ọjọ́ kejì, ẹ gbé jáde. Màá fún yín sáàmù. Sáàmù mẹ́ta ni, bò máa pe méjì fún yín nítorí àwọn ẹlòmíì tí máa ń lọ yí nǹkan kan lẹ́yìn. Wàá wá pè mí, màá fún ọ, màá wá pray sí kó tó ṣe. Sáàmù àkọ́kọ́, Psalm 19. Sáàmù kejì, Psalm 34. Ẹlẹ́ẹ̀kẹta, pè mí, màá fún ọ. Màá fún ọ ní sáàmù kẹta yẹn, màá wá lè pray pẹ̀lú rẹ. Lórúkọ Jésù, ẹ ó sì rí ìyanu Ọlọ́run ní èèyàn bẹ́ẹ̀ yẹn. Kí lẹ fẹ́ fi ṣe? Pè mí, màá sọ bẹ́ẹ̀ ti ṣe fún yín. Lórúkọ Jésù yóò sì dára fún yín. Tó o bá ti gẹ́ẹ̀tì rẹ̀, òun ni kò pè. That's bí yẹn ṣe rí nìyẹn. Nípa ọwọ́, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹnìkan ní kíni kejì?
Iṣẹ́ lórí ìrìn àjò ọwọ́ pọ̀ gan. Omi, o lè lo omi, ṣùgbọ́n bó o ti lè lò ó yàtọ̀. Bí gbàgbọ́ rẹ ò bá sínú yẹn, o lè lo omi. Omi, o lè lo omi bọ̀, máa sọrú omi tó máa lò. Omi tọ́lọ́run dá fúnra rẹ̀ náà ni. Ọwọ́ rẹ yìí ni wàá fi fọ̀. Tó bá jẹ́ pé nígbà tí àìsàn kan dé, wọ́n ní ká má fọwọ́ kan ọwọ́, káìsàn má wọnú ayé èèyàn. Ìyẹn ni pé oríṣiríṣi nǹkan ló ti dàpọ̀ mọ́ àtẹ́lẹwọ́ ẹlòmíì ní ò jẹ́ ó rọ́nà lọ. Ẹlòmíì ti kọ́ létí, ẹlòmíì dáwọ́lé nǹkan kò rí ṣe, ẹlòmíì gan jẹ́ èèyàn, bọ̀ ìjẹ́ èèyàn rẹ̀ nípa ọwọ́ wọn dáwọ́lé. A máa ń dáwọ́lé èèyàn lórí. Iṣẹ́ pọ̀ ń bí nǹkan tí mò ń sọ yìí o. Wọ́n ti dáwọ́lé ẹlòmíì lórí, bẹ́ẹ̀ lórí ẹ̀ ti gbàbọ̀dẹ̀. Ẹlòmíì ikọ̀ ni wọ́n dáwọ́lé lórí báyìí.
Àbí wòlíì, ẹ jẹ́ á fẹ́ ọwọ́ yẹn dáadáa. Ká má mú mọ́ ti àwọn ọmọ bíbí, ọ̀gẹ̀dẹ̀ àti nígbé, ká lọ lórí ọwọ́ báyìí, ká pé ọ̀rọ̀ ọwọ́, torí pé ọwọ́ lágbára gan.
Torí nǹkan tó gùn Lágbára. Adáwọ́lé ẹlòmíì lórí nínú ìpè, kò dìde mọ́. Ẹnìkan wá sọ fún mi pé ó ní ẹ̀bùn kan ló ìránṣẹ́ Ọlọ́run, ó ní ẹ̀bùn kan, wọ́n dẹ̀ dáwọ́lé, ẹ̀bùn dẹ̀ fò lọ. A máa ń dáwọ́ lé èèyàn tí ayé yẹn ó sì dúró. Wọ́n dáwọ́ lé ẹlòmíì nínú ni nígbà tí tó ṣègbéyàwó, kò sì rọ́mọ bídò ni. Wọ́n dáwọ́ lé ẹlòmíì lójú báyìí, ojú sì parẹ́. Wọ́n nawọ́ sí ẹlòmíì lásán báyìí, iṣẹ́ rẹ̀ sì dúró. Kẹ́ ẹ fi mọ bí ọwọ́ lè sà, tẹ́ ẹ bá ń drive lọ, tẹ́ ẹ kàn pàdé ẹ̀ṣọ́ aláàbò tó nawọ́ sí yín báyìí, ẹ dúró ni. Ọwọ́ ni kò sọ̀rọ̀ o. Àṣẹ ń bẹ ń bẹ gidi sà. Nínú ìwé àwọn ọba, ọba kan wà, wọ́n nawọ́ sí, wọn nawọ́ yẹn lásán o. Ọlọ́run ló ní pé kí àṣẹ wà lára wòlíì yẹn. Ọwọ́ ọba yẹn gbẹ, ó ní ẹ mú ọwọ́ tó nà báyìí. Ọwọ́ tó nà yẹn, ọwọ́ yẹn ṣe kí ni o? Ó sì gbẹ. Bíbélì pé ó ní kí ọwọ́ yẹn ṣe kí ni o? Ọwọ́ yẹn dúró, ó hàǹgì. Bí ò bá sí àṣẹ Ọlọ́run lára wòlíì yẹn, wọ́n á fọwọ́ yẹn bá tiẹ̀ jẹ́. Mo gbàdúrà, gbogbo ẹni ó nawọ́ bí sí yín, gbogbo ẹni ó nawọ́ ìkà, lórúkọ Jésù, ọwọ́ yẹn máa gbẹ. Gbogbo ẹ̀yin tí iṣẹ́ ọwọ́ òdì ń bẹ lórí yín àbí tó ń bẹ lórí ìrìn àjò yín, mo gbàdúrà lórúkọ Jésù Kristi kí iṣẹ́ ọwọ́ yẹn kó bàjẹ́. Ẹ̀sà, wọ́n ti tọwọ́ bọ iṣẹ́ ẹlòmíì, wọ́n lọ ra nǹkan lọ́wọ́ ẹlòmíì, wọ́n dẹ̀ fún lówó, ọwọ́ kan wọ́, ó dẹ̀ di wàhálà, ó dẹ̀ ń bá a yí kiri. Ẹ̀yin ẹlòmíì nílò dáwọ́lé deliverance gidi kí iṣẹ́ ọwọ́ búburú tó lè lọ. Kìí ṣe lórí fífọ̀ nìkan, iṣẹ́ pọ̀ lórí ìrìn àjò yìí. Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Màmá, o nílò láti ṣe èrè. Ẹlòmíì ń bẹ ń lo òyìnbó báyìí, wọn ò jẹ́ kó rí nǹkan kan kó jọ. Ẹ sà, mo rí èèyàn tó wá bá mi, tó bá ti kó owó sínú ilé, owó sì máa disappear. Àfi ìgbà tá a ṣe gbàdúà nípa ìdáwọ́lé ọwọ́ yẹn, ṣe kí ni o, iṣẹ́ ìyípadà dẹ̀ dé. Mo gbàdúrà, iṣẹ́ ìyípadà rere yóò dé sínú ayé wa. O nílò àtúnṣe lórí ọwọ́ tiẹ̀ fúnra rẹ̀, àtàwọn ọwọ́ tó ti fọwọ́ kàn ọ́, àtàwọn ọwọ́ tó ti dáwọ́lé ọ. So ọwọ́ kan ló sì lè mú kúrò, ọwọ́ agbára Kristi yóò sì mú kúrò. Gbogbo ẹlòmíì ra ọjà sí ṣọ́ọ̀bù, ẹ gbọ́, wọ́n dá ọwọ́ lé, ọjà ò sì lọ. Ẹlòmíì mútò rẹ̀, wọ́n dá ọwọ́ lé, mútò ò ṣiṣẹ́ mọ́. Ọwọ́, àfi kí ìwọ náà gba agbára sí lórí ọwọ́ rẹ yẹn pé tí ọwọ́ àjèjì bá ti ń bọ̀, kí iná máa là wọ́n dànù. Tó o bá tí àṣẹ Ọlọ́run, tá a bá gbé àwọn ìgbésẹ̀ kan pẹ̀lú àdúrà nínú Kristi, tó o bá ti fọwọ́ ba ọwọ́, mo gba Ọlọ́run gbọ́, ó mọ̀ pé ọwọ́ tó gbà yìí, o ti gba ọwọ́ kan. O nílò ẹ̀mí kan tí ó wọlé, o nílò bẹ́ẹ̀ni, wàá mọ̀ pé ọwọ́ kan ti dọ́wọ́ ẹ̀. Àwọn ríǹgì sọnù wà, àwọn tó ń mọ̀ pé nǹkan ń bẹ lọ́wọ́ èèyàn wà, tó bá fi bá ọwọ́ èèyàn báyìí, wọ́n á ní, "Ah, nǹkan báyìí wà lára ẹ̀." Ìwọ náà nílò ohun tó gbé sára tó fi detect wọn. Lórúkọ Jésù, yóò sì dára fún wa. Iṣẹ́ wà lórí yẹn, kì í ṣèyí tí mo sọ yẹn nìkan, ṣùgbọ́n bó bá ti ń pè, ó máa rí àwọn àǹfààní láti lè sọ̀rọ̀ nítorí àkókò. Lórúkọ Jésù, yóò sì dára fún wa. Tí bèrè bá wà.
Wòlíì, ká tó lọ lórí ọ̀rọ̀ ọlọ́wọ́ ẹ̀, ṣé ogun kan tẹ kálẹ̀ yìí, aburú tọwọ́ ń ṣe fọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ìgbọ́, ṣé ọwọ́ a máa ṣoore fọ́wọ́?
Ọwọ́ lè ṣoore fọ́wọ́, bọ̀ tó o bá tọ́jú ọwọ́ rẹ, ò lè gbóre.
Ẹni máa gbórí náà gbọ́dọ̀ tọ́jú ọwọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹni tó bá tún fẹ́ gbóore yóò tún tọ́jú ọwọ́ ẹ̀. Bó o bá tọ́jú ọwọ́ rẹ, ọwọ́ orí ò lè wọlé. Wọn è gbóore lásán.
Ẹlòmíà ní òǹdé ọ̀dọ̀ olówó. Mo tẹ̀lé ẹnìkan sọ pé fóònù ẹ̀ bàjẹ́, ó bá lọ bá olóṣèlú kan, ó dúró látago 8, ìgbà tó dago 6 ìrọ̀lẹ́ tí yẹn dé, ìyẹn wá kó big note àti pencil fún un, ní kókó fáwọn ọmọ ilé yẹn. Wọ́n ní, ah, fóònù la ló bàjẹ́ ní kó ló máa kún akó yẹn lọ́nà sọ́wọ́ náà ni.
Ọwọ́ ni, ọwọ́ ni, ọwọ́ ni. Àfi kó tọ́jú ọwọ́ ẹ̀. Ọwọ́ ni ẹ̀sà. Kó o tó gba nǹkan, gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Ọwọ́ yìí o, iṣẹ́ ẹ̀ pọ̀, o gbọ́dọ̀ tọ́jú ẹ̀ kó o tó fi gba nǹkan, kódà kó o tó rí nǹkan ṣe yọrí. Ẹ rí tẹ́lómi àkọlé fún 15 years ní parí ẹ̀, 20 years. Ẹnìkan dẹ̀ kọ́ tiẹ̀ láàrin oṣù 2, oṣù 3, oṣù 1. Ẹlòmíì wọn ò ní jáwọ́ tí wọ́n fi parí ẹ̀. Ọwọ́ ni, ọwọ́ ni. Ẹ rí àṣẹ ni. Ẹ rí tẹ bá ráwọn ayé ìgbà kan tó máa ń ta ọjà, wọ́n á wá ọmọ kan, wọ́n á ní kó wá bá àwọn gba owó.
Bẹ́ẹ̀ ni, mo ti rántí dáadáa gbàgbé wà ní kékeré, ìyá kan wá ń tẹ̀pà. Kéèyàn 100 pè, kò ní dá máa dọ́dọ̀ mi, òun náà ni wọ́n á fún mi lówó, àwọn ní kí n fún olówó yẹn padà, àwọn á fún mi lẹ́pà. Tí ó bá sì dọ́dọ̀ mi, kéèyàn 100 pè, máa ní, ah no, ọ̀dọ̀ táyé mo ń lọ. Ọ̀dọ̀ àwọn máa pè yẹlẹ́pà yẹlẹ́pà, ò ní dáhùn. Tó bá ti aṣọ kan ní ọkọ mi, mo ti dé o, á fún mi lówó. Àwọn ní kí n pè, mo fẹ́ rẹ̀pà, máa ní, ah, mo fẹ́ rẹ̀pà, wá tẹ̀pà fún mi.
Ọwọ́ ni.
Ọwọ́ ni.
Ọwọ́ ni. Wọ́n ti mọ̀ nìyẹn pé ọwọ́ yẹn gbọ́dọ̀ wá kó wá ṣe iṣẹ́. Mo gbàdúrà, ẹ rí ọwọ́ rere.
Àmín.
Àwọn àmì búburú ní ọwọ́ yín, àfiná ká kúrò. Àwọn àmì búburú tó ti dàpọ̀ mọ́ ọwọ́ yín láti ìjọba òkùnkùn, lórúkọ Jésù, bí mo ti ń sọ̀rọ̀ yìí, ó kúrò.
Àmín.
Ó pọ̀ sà. Sáwọn ọ̀pọ̀ là ń sọ àti sọ̀rọ̀.
Ìlàwọ́ wa ńkọ́? Ìlàwọ́ ńkọ́?
Ah, àṣẹ wà ńbẹ̀, wíwò wà ńbẹ̀, ojú wà ńbẹ̀, ìṣẹ̀dá wà nú ọwọ́, máàpù ayé ló wà ńbẹ̀. Gbogbo àwọn tẹ́ pàdé láyé nú ọwọ́, ó ti wà ńbẹ̀. Àwọn tá a ti connect mọ́rin àjò yín ti wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá tí ì rí tẹ̀ tí ì débi gbogbo ibi tó yẹ kẹ́ ẹ dé, kẹ́ ẹ ti gba ohun tó yẹ kẹ́ ẹ gbà. Bẹ́ẹ̀ bá débẹ̀, lè gba ohun tó yẹ kẹ́ ẹ gbà. Ẹni tó yẹ kẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá tí ì mọ̀, ọwọ́ yín ò lè gbà. Ẹ nílò láti ṣiṣẹ́ ńbẹ̀ kí ọwọ́ yín gan sáré. Ọwọ́ a máa sáré, ọwọ́ a máa sọ̀rọ̀. Ojú ń bẹ ńbẹ̀, ìran ń bẹ ńbẹ̀.
Àbá àwọn tó máa ń tọwọ́ bọ arábìnrin kọ́? Ah, ẹja sọ̀rọ̀ lórí yẹn. Ah, ẹlòmíà tó bá sì ti ogun yẹn kò tí.
Another one nìyẹn. Níbi ẹlòmíì ti tọwọ́ bọ nǹkan, ó tún ti kó nǹkan. Máàpù ni, signal ni, nǹkan bẹ́ẹ̀, àmì bẹ́ẹ̀. Ẹ rí i pé ọwọ́ tẹ́ ẹ bá jẹun tán, tẹ́ ẹ bá fata sọ́wọ́, ẹ ní rata, ẹ fọwọ́ ata. Tẹ́ ẹ bá fi bọ́, ẹ rí àmì pé ata ṣe ń ta yẹn. Àṣẹ ni. So ń bi bíbọ̀ yẹn tó another thing tún nìyẹn, iṣẹ́ ńlá kan tún nìyẹn o.
Iṣẹ́ ńlá kan tó nìyẹn.
Gbogbo láfi ní gbogbo ohun tó ti fọwọ́ kó, gbogbo ohun tí wọ́n ti fọwọ́ kó lòdì.
Ṣé Àwọn kan wà tó jẹ́ pé wérewére náà máa ń wá pé, ah, ẹ bá ní àgbàdo, máa ní, ah, wòlíì, ẹ yá, ẹ fún mi ní nǹkan kan kí n tètè máa bá tèmi lọ, àwọn fẹ́ ká jókòó àdúrà, ká gbàwẹ̀. Kí la fẹ́ sùúrù àwọn báyìí?
Irú àwọn èèyàn bẹ́ẹ̀, number one, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ believe ní Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ believe o. Bíbélì sọ pé nínú ìwé John pé ẹnikẹ́ni ò lè rí nǹkan kan gbà fásánṣẹ́ bí kò sí pé a bá fi fún láti ọ̀dọ̀ Ọlọ́run. Ohun tá a bá mú wá látọ̀dọ̀ Ọlọ́run ló máa ń pẹ́ lọ́wọ́ èèyàn. Kò sí ewé tàbí egbò, ṣùgbọ́n ètò tí ìtọ́ni ẹ̀mí mímọ́ wà pé Olúwa, ẹni yìí lórí wọ́n gan, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ mímọ́ tí ń sọ̀rọ̀, ó máa mọ̀ pé, ah, nǹkan báyìí ń ṣe mí lọ́wọ́, nǹkan báyìí ń ṣẹlẹ̀. Nígbà tí èèyàn 10 lọ tí wọ́n ní ọwọ́ bí iṣẹ́ tí wọ́n ti promise, tó ti ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ ní ọ̀la lọ́gbà, ojú rẹ̀ náà fi fẹ́ lò ní ọwọ́ ni nàá. Wọ́n náà mọ̀ pé nǹkan kan bẹ, o gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ọwọ́ yẹn. So ohun tọ́lọ́run bá tọ́ àwa nípasẹ̀ ẹ̀mí mímọ́ pé ká sọ, àádẹ̀ ṣe. Ẹlòmíì, ohun tó nílò náà ni pé kó ló wá lè sọ fún pé kọ́kàn ra nǹkan báyìí. Níbi àwọn èèyàn tí máa ń ṣe mistake nìyẹn. O lè sọ fẹ́ lòmíì pé kan ra nǹkan, á ní pé sọlọ́run ló fẹ́ lò ó ni. And spiritual world, ká máa ṣe káràkátà bó ṣe wà nìyẹn, láti fi nǹkan ṣe nǹkan bó ṣe wà nìyẹn. Ṣùgbọ́n kí lẹ́nu yẹn lè ṣe? Nọ́mbà kò gbọ́dọ̀ gbà, ó gbọ́dọ̀ gbàgbọ́ ní Ọlọ́run, gbọ́dọ̀ gbàgbọ́ ní Kristi Olúwa wa. Ó gbọ́dọ̀ gbàgbọ́ lórí ìtọ́ni tẹ̀mí mímọ́ bá mú wá. Ọlọ́run ló máa mú ìtọ́ni wá. Nǹkan kan tó bá mú, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo ní ọwọ́ tẹ̀ ń wò yẹn, ara iṣẹ́ kọ̀ọ̀kan ara rẹ̀ ó yàtọ̀tọ̀, ẹ̀jẹ̀ ẹnu rẹ̀ yàtọ̀tọ̀. So nípa rẹ̀, nípa ẹ̀mí láti máa detect pé kí la ṣe. Ṣùgbọ́n irú nǹkan tí mo mú nǹkan kan wálẹ̀ kan pé wọ́n lè ṣe nǹkan báyìí, ara irú ẹni bẹ́ẹ̀ lè ṣe. Mo ní wọ́n lè wá omi nǹkan yẹn, wọ́n á fọ, wọ́n á kó sí ọwọ́ àdíjọ́ kejì, wọ́n á wá sínú nǹkan tó ní ó ní ọjọ́ tí wọ́n fi lò. Mo sọ sáàmù kan, mo ní màá fún ọ ní sáàmù kẹta, ara rẹ̀ ní ìbẹ̀rẹ̀ nìyẹn, ó jù bẹ́ẹ̀ lọ. So ẹnikẹ́ni nípa oore ọ̀fẹ́ Kristi, ẹ̀mí mímọ́ yóò yọ ẹnì kọ̀ọ̀kan tí ọwọ́ rẹ̀ ń ṣiṣẹ́ lòdì tako ìrìn àjò àyànmọ́ rẹ̀.
Àmín.
Olúwa yóò sì ràn wá lọ́wọ́.
Wọ́n lè ti gbọ́ látẹnu wòlíì Ọlọ́run, Prophet Apostle Adeniyi S. David ọmọ aláyọ̀ bàbá lẹ́sẹ̀kẹsẹ̀, olùdásílẹ̀ ìjọ Eschatos Apostolic Faith Salvation International Ministry tó wà ní ìpínlẹ̀ Èkó. Ìwọ náà tó bá rí i pé o ti ní ìjákulẹ̀ látòrí pé ọwọ́ tó kọwọ́ tàbí ìdààmú ti débẹ̀ lórí ọwọ́, tètè pé wòlíì, wọ́n ní kò ṣeé sọ tán lórí afẹ́fẹ́. Gbogbo wa pátápátá àní bọ́ sọ́wọ́ lọ́wọ́ wòlíì. Ká tó máa lọ, nọ́mbà làwọn ẹni pè é sí?
090 18431716, 09018431716. Mo gbàdúà, ọwọ́ yín yóò máa gba ire. Gbogbo ẹ̀yin tí wọ́n jẹ́ kẹ́ ẹ rẹ́ ọmọ gbẹ́jọ́, iṣẹ́ ńlá kan tó. Gbogbo ẹ̀yin tí wọ́n dá yín dúró láti gbọ́mọ jó, lórúkọ Jésù, iṣẹ́ ibi yẹn parẹ́. Gbogbo agbára tó fẹ́ pé ká sìnkú ọmọ, pé kó gbọ́mọ gbìn, mo pa á láṣẹ, agbára yẹn kó ṣègbé dànù. Gbogbo àwọn ọwọ́kọ́wọ́ tí ń ṣiṣẹ́ ìyọlẹ́nu, kí wọ́n gbiná dànù. Ẹ sì ra àánú gbà. Láti ìsìn yìí lọ, a máa máa gba ire, a sì máa fọwọ́ ṣe rere. Ọkàn wa yóò sì balẹ̀. Nínú Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò gbé wa ró. Jésù yóò ṣàánú fún wa nípa ọwọ́ rẹ̀. Ẹ mọ̀ pé ọwọ́ èso ń bẹ lọ́wọ́ Jésù náà, yóò ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa.
Àmín, àmín. Ẹ Olúwa ràn wá lọ́wọ́, àní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Ẹ a tún padà bọ̀ lọ́jọ́ mi. Ire o,